Together for yourself if you're feeling hurry. Let me hear you say, ah. Say, oh. Say, nice, nice, nice. Say, nice, nice, nice. Ladies and gentlemen, can you please have your seat as you put your hands together? This is not an all-comers party. It's an exclusive show. Only those who know can be a part of the show. Can you please be seated? I need my state to be clear. Thank you, ladies and gentlemen. The place is about to be lit. It's gonna be hot. Ladies and gentlemen, this is the time you all have been waiting for. If you don't know BASORUN GAA, then you don't know that Gongo Aso. Can I have a little bit quiet? Ẹ̀yin kan wà tẹ́lẹ̀ sọ̀rọ̀ table, ajẹ́kẹ́ wọlé ẹ̀ tó ń pariwo. You don't buy table because we allow you enter now you dey make noise. You go write name now. Person wey no buy table, you sit down with your two yash for table for seat. Realign yourself, sit down with one yash. Or make you pick standing. One beer na beer. Two beer na beer beer. Three beer na beer never. Four beer na Bianca. Ladies and gentlemen, I have masters on the microphone here, different styles. The time is now. Can I have the Undertaker effect? Ladies and gentlemen, DJ X1, DJ Lakes on the wheel still. Ladies and gentlemen, at this time, T, Junction J, Moment M, Place P, I have the singular honor of inviting to this stage one of the best from that biggest country from the African continent. Ladies and gentlemen, bringing to the stage the only and the number one of Alapomeji. Ladies and gentlemen, coming on stage, the man they call Nine. Nine. Celebrate Nice Gongo Aso as he comes on stage. Here he comes. Here's the man we all have been talking about. Here is the man we all have been waiting for. The time is now. Alapomeji. Aditu. Mr. Nice. Ladies and gentlemen, put your hands together for Alapomeji Crooner. Celebrate the icon. Celebrate the man. The definition between the old school and the new school. Celebrate the number one star. Visiting Maryland. Alapomeji. Aditu. Sit down.
Ladies and gentlemen, ladies and gentlemen, make some noise.
Chill, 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 chill. Big shout out to everyone that come here tonight. My name is Aladdin, all the way from Dallas, Texas. This is the fifth show, and this is going to be the biggest show down. Big shout out to the CEO, Tamak. Chill.
T, T, T. Gonggo.
Now, I salute you.
Chill. DJ.
I salute you now. I salute you. I salute you. I salute you. I salute you. Lolade. Olamide. Okola. God bless you. God bless you. Aderonke, thank you so much for making me look good.
Family.
God bless you. God bless you. God bless you. God bless you. God bless you.
Chill.
I saw my auntie here. Auntie Doris, she's somewhere here. I saw her somewhere.
Stop playing.
I saw her. Mo lójú inú now, mo lójú inú, but I saw her somewhere. DJ, don't let us do it.
Are you ready now?
Are you familiar with this song? If you know this song, shut up. Emmanuel, God bless you. Peter, God bless you. God bless you. Wale, God bless you. Opa, opa. Working all day, working all day, working all day. The spirit urging me to do more. What's my come with this? I be one. One animosity. I be I'm a pressure I be under. Uh-huh. Hey, ọlọ́mọ sí kàtà lọ bá àgbàdo. Èṣù náà so àbẹ́bí o, ọba ò lè pé méjì láàfin. Most incredible, out of Naija, straight from Naija, sweet credibility. Check my fans, but I no be lie. Yeah. As I come here before you, I go talk about the see. I don't go use any sugar come call me your man, I know you understand. Christmas I don't use like that one. Do you very nicely? What kind of party? It's too very nice. Party. Nice up your party. I know it sounds like bragging, but I'm talking. Can't deny God blessing right now. Keep back your sin, no cancer. It's just reality for she. This one is only. This one is surely. We are the most incredible. Out of Naija, straight from Naija. Sweet credibility. Check my fans, I like. Yeah, no be lie. Yeah. Categorically, I'm the best. Mentally, no say I'm the cutest. Physically, love me, I go bring you on. Incredible enough, unbeatable power, reliable.
Let's go.
Guru Guru, I take control. Yeah, I made on the street. Why I don't go? Originality was for me. I no go show. Shower. Lọ́ládé, me the one. The sing the club. Enemies a must.
Stop playing.
I'm an atom python. If you reach your gun, if you love me, I'm plenty. Anyhow we go. Peter Cash, Peter Cash. Stop here.
Let's go now.
Straight from Naija, straight credibility. Check my friend, but I yeah, no be lie. Yeah. Incredible, unbeatable, relatable, unbeatable, incredible.
Check my vibe. Are you ready now?
Yeah.
Ready now? Stop playing. G, G. Let's go. 2022.
Like drama, we dey live like cattle rearers. We wander all through the night every summer. Like drama of my mathematics teacher. He had one daughter and she died of cervical cancer. Ó mà ṣe o, my life drama. Kò sẹ́ni tó mọ ibi tí máa gbé gbà. My life drama. Láti mọ mi kí tó ní wọn náà. Yeah. My life drama. Owó wa ń dé bùkátà wáyà pa. Life drama. Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n ká. Àgbẹ̀kọ̀ tó jẹ́ wọn kò ní jẹ bọ́tẹ́. Rárá, rárá, rárá o. Kò ní bọ́tẹ́ nílẹ̀. Àdìrẹ. From nothing to something. From nothing to something. From nothing to something. From nothing to something. Like drama. Ọmọ ìbí like rush hour. Ah, we wonder. Torí àwọn ọmọjọ́ tá a máa dà.
Very now.
My life drama. Life drama. Àkútí ọlọ́dẹ tó kú sójà. Ẹjọ́ ńlá. Life drama. Torí ariwo fúlọ́ bí sọ́jà. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ń bọ̀. Látẹ̀tẹ̀ kọ́ ṣe ó sì tún bẹ̀. Kò lè ní jẹ́ mi ọmọ rẹ̀ nílẹ̀. Àtúntẹ̀ àti àpéyà. Mo mọ̀ pọ́wọ́ epo láráyé bá mi lá. Trust in God, Alpha Omega. Gbàmí o, àgbẹ̀kọ̀ tó jẹun kò ní jẹ bọ́tẹ́. Rárá, rárá, orí bọ́tẹ́ nílẹ̀. Àdìrẹ.
Stop playing.
From nothing to something.
X1.
From nothing something.
Are you ready now?
No rush, God bless you.
We never start yet.
DJ wetin?
DJ X1.
X1, Oniwale, X1, stop playing.
Are you ready now?
Lónìí ní kò ní dọ̀là, ẹ̀nẹ̀sí. Lónìí ní kò ní dọ̀là. Bàbá 17, 18 kọ̀ máa lọ. Brother, sister kọ̀ máa lọ. 17, 18 kọ̀ máa lọ. Brother, listen, listen, listen. Today na today. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀. We can't stop, we can't wait. Somebody must gbàgbé Hold your money.
Orúkọ rẹ̀. G.
I need to enjoy my life before them bury me.
Are you ready now?
All man for himself. I carry my cross and bear the works.
Hey.
As you see me, I no send. I live my life the way I want. Johnny, I sing a song.
G. DJ X1.
Stop playing. God bless you.
Stop playing. Are you ready? Ready now?
Hold on, hold on.
G, G, G.
Fuck nation.
Fuck Nation.
Fuck nation.
Fuck Nation.
Hold on, hold on, hold on.
Come on, come on, let's go.
Ṣàkàṣìkì tápà ṣìkì rúrú. Ọmọ àríjọ ṣe bí ọ. Ìjọ ìjọ mi. Má ṣe bí ọba. Ṣàkàṣìkì tápà ṣìkì rúrú. Ọmọ àríjọ ṣe bí ọba. Ìjọ yìí, ìjọ mi. Má ṣe bí ọba. 9 o'clock, sanwó ṣáìnì bí ọ̀gá. 9 o'clock, ghetto baby go see me dance bí ọ̀gá. Ṣọjọ́ pàpàtà akájọjọ ẹtì, ta ló fẹ́ jẹ́? Ẹ̀sìn àti ẹ̀ ló ṣàkàwé, ló ṣọ́nà mẹ́, ìdíkúdà máa lọ bẹ́ẹ̀. God don promise me say, no story. Olúwa ti ṣe yí. From nothing to something. From pride to something. From nothing to something. I go lift up the glory. Ọmọ àríjọ ṣe bí ọba, ìjọ ìjọ mi. Má ṣe bí ọba, ṣàkàṣìkiri pápá fi ṣe rúrú. Ọmọ àríjọ ṣe bí ọba, ìjọ ìjọ mi. Má ṣe bí ọba, ká sọ fún ọmọdé, ká sọ fún àṣẹ. Àgbàlagbà pẹ̀lú ọmọdé, ó ti jọjà. Ìjọba ọ̀gá ṣe bẹ́ẹ̀, máa lè bí ọba. Nítorí àtúntì, èmi tó tó tẹ̀lé. Make a shoot, make a put it back down.
G.
It's so cool, so big on your way out. On your way out. Ṣàkàṣìkiri pápá fi ṣe rúrú. Ọmọ àríjọ ṣe bí ọba, ìjọ ìjọ mi. Má ṣe bí ọba, ṣàkàṣìkiri ẹ̀xo.
Shine, but between us surrender. Take me and fly away. Neighbor, take me and fly away.
Fuck nation! Beginning.
And so let's go.
Are you ready?
Fuck nation. Fuck them up. Photocopy. Crazy. You can never be like me. This is my identity. You can never be like me. Now I see. No be for free, go back in here.
Family.
You know my no go plenty. You know guys no go happy. Cause they want me my me. I dey go out like a photocopy. Oh, you see, you can never be like me. This is my identity. Anytime, take it and back. Agbára ikú bá ní èèkàn. Ọba ọ̀ àdìgún balẹ̀. Alágbọ̀n méjì. Èyí balẹ̀. Wọ́n ilé yìí wọ́n, ó fi ṣe wọnú àgbọn. Àwọn tí a ní àwọn aláyọ̀nù kọ́. Òsì ní bó ṣe lè ṣe tó máa fakọyọ.
Tí wọ́n lọ, àwọn àti bàbá wọn.
Lẹ́sọ̀ yìí, ẹ̀sọ́ yìí. Àgọ̀kàtà sọ, káàrí I'm like a tambuji, and I go spread all over you like God disease. Ètò tí bójú ò jẹ́ mi. Let me talk, make you so up, if I know your party, you know, my no go plenty. You know, guys no go happy. Cash, crazy. You can never be like me. This is my identity.
Are you ready now?
Tẹ́ni tẹ́ni tẹ́kísà ń tà tán. Agbára àìkú kárí iye kan. Ọba àdínkù balẹ̀ àpò méjì.
Come on! Kò gbàgede.
Èyí lákàtàbù.
Alẹ̀ kò méjì.
That's your no rush.
DJ X1, are you ready now?
No say I'm from Bariga, but this place be like second home. I know too many people, so I go to appreciate them small small.
Maryland! Maryland, let me see your hands up.
Fuck nation, fuck that nation.
Fuck nation! Are you ready?
We change the name of this store.
All right.
Stop playing. Are you playing with me?
Fuck down, fuck down, fuck down.
Fuck nation, God bless you.
Chill.
Tamak, God bless you.
Stop playing.
Ada, MSO, MSO, God bless you.
Maryland.
Peteru, God bless you.
Chill, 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 chill.
Ajayi Brothers, God bless you. Ololade, Kofo, Olamide, Lórúkọ ìyàwó yẹn, Caribbean,
Georgetown, Georgetown in the building. DJ
Caribbean, God bless you. God bless you. Huh?
Nabi,
Holy Swagger, God bless you too. God bless everybody.
Big Cash.
Let's go. Let's go.
X1, let's go. On the next one.
Church time. This is what church máa bínú.
Georgetown.
Ah, church máa bínú. Èṣù máa bínú. Má bínú Ọlọ́run ló gbà.
Put your hands up.
Èṣù gbàgbé ẹ̀.
Put your hands up.
Èṣù gbàgbé ẹ̀. George will stop playing. Àwọn gbogbo Yorùbá àwọn ẹ̀jẹ̀ mi. Ó pọ̀, ó pọ̀. Stop playing.
Put your hands to Georgetown in the building. You know what it is?
Sorry, EXO, let's go.
You know what it is?
Ó pọ̀.
Georgetown.
Are you having fun though? Are you guys having fun?
Georgetown.
No be mistake. Make you no dey. If you see me, they celebrate. Ọlọ́ládé, Ọlọ́ládé, no be mistake, oh. No be mistake, oh. Ọlọ́ládé Fájánà, Ọlọ́ládé Fájánà, Òjò Fájánà. Ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ pé mo lọ́lọ́run. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀, sílẹ̀ ti fi mú. Kàyéfì ló jẹ́ fáwọn ènìyàn ẹni bí ẹni àjírí àdínkù. Oya oya oya, if I be money in this road, tell me how you go know. Ẹni olówó ó fẹ́ kọ́lé. I don't know why. Aya Emmanuel Ajayi. Aya Emmanuel Ajayi. Maybe because I'm one of them. Maybe because I'm part of them. Because maybe I go somewhere. Because maybe I we go.
You see me, they celebrate.
That's what
Not be mistake, oh.
Nation.
Not be mistake, oh. There is Simon, there is Simon, there is Simon, there is Simon, there is Simon.
Labi, ọmọ Fábíyì.
Ọ̀pọ̀ mi, àmì, àgbélébù mi rè, iṣẹ́ ọwọ́ mi àṣeyẹ, ọmọ tí mo bí àbíyè, gbogbo ara lé mi ti kọ́lé, gbogbo ìdíbàjẹ́ tí ìdòwú ìgbàgbé, àwọn tó ń pàṣẹ kọlẹ̀ ti di ẹni ìmọ̀ye, kí wọ́n lè lọ́la, lẹ́gà lẹ́gà, any which way. Better cash, better cash, better cash, better cash, too much money. Respect is reciprocal. Orí òjòrí. Wọ́n ṣe fẹ́ kó ó pọ̀. Mọ́mí ló máa pè é fún ẹ. Lórí sọ́nà sí kù mi, ọ̀rọ̀ ló wọ́n lọ́rọ̀ ìmàmá ẹ̀rí ẹ̀rọ, ọwọ́ ètò ayé balẹ̀ lá. Wọ́n kì í bá nígbà tẹ̀jẹ̀, ó gbà fún ẹ lọ́ṣẹ̀ wá. Wọ́n máa má kí ẹ tẹ̀tẹ̀. Ìkànnì rán mi, fẹ́mọ̀ fẹ́mọ̀ ni run away. Those are stay back by me. As I step the stage, I really check the way. Wọ́n ṣe orí orí òjò orí lọ. You better work it out, better work it show. It's beautiful, from head to toe. I justify why you I got to talk, but I me. I got to shake it. But I let go of me, don't be sleazy. I got to party. Take it easy. I justify. Stop. Orí òjòrí, aṣẹ́rú làwọn. What's good for the goose is good for the gander. Respect is reciprocal. Orí òjòrí, gbà fún múrí ní gbà fún gbàdá. Listen. Ìjà ló lọ má ṣe dẹ́bi. Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Ọmọdé bá láṣọ, kò lè rà kí sábẹ́ àgbà. Ẹ jọ̀ọ́. Listen. Now I know I know they play, I know they play that down. You will never ever appreciate me now. Check you in. Listen. Iṣẹ́ ọwọ́ mi lọ̀rẹ́ jẹ́. Àbáwọn tó ń pè ní láì dá. Stop playing. Mo lè mú mẹ́ta àwọn ìyá mo kẹ́rù ẹ̀ wọ́n. Ṣé máa bàjẹ́ àwọn náà máa ní bàbá ìta? Stop playing. Òun á ní ìlànà ní. What's your legacy, my guy? Listen. Òun á ní ìlànà ní. I be minority inside of the church. Stop playing. Orí òjòrí. What's good for the goose is good for the gander. Respect is reciprocal. Orí òjòrí. Gbà fún múrí ní gbà fún gbàdá. Orí orí. Làbí. Wọ́n á tó bẹ́ẹ̀ yẹn. Mo ti darúgbó.
Are you ready now? Excellent. We shout out to the baddest lady in the building right now. Excellent. How do you excellent?
Today is Friday, abi? Are you tired already? I got my noise. Shake it out,
Kò mà sẹ́ni tó mọ̀ ọ̀la o. Kò mà sẹ́ni tó mọ̀ ọ̀la o.
Ojoojúmọ́ ni mo wọ́n sùn. Kówó lè pé, mo ṣàbí sọ pé mo ṣàbúrò. Kówó tó pé, olówó tó
Olówó tó mọ wá ṣòge. Àwọn ọmọ kí wọ́n fi mí ṣeré.
EXO.
Wọ́n bèrè ọpẹ́ máa fún wọn ní dọ́bù. Mr. B kò lè sí
Mr. B Man like me, man like me, we no dey go down.
Let's go.
Man like me, man like me, we no dey slow down.
Man like me too fast, man like me too bad. Oh yeah. Man like me too bad, man like me too cash.
Hola, hola, no. Aláṣẹ fọlá.
Oh yeah. Ah, ara fẹ́ sàn.
Òjò fẹ́ràn.
Kiri yóò Sunday, Mùsùlùmí everyday. Pẹ̀lú gbogbo làlà gbogbo fò, But today na Friday. Thank God it's Friday. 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 Today na Friday. God it's Friday.
Owó ti dé.
We wake up playing every day, every other day, happy day.
Òfurufú
How you go dey go, go dey flow, dey go, we dey work, we dey play, we dey kiss for no. Lálẹ́ yìí, ṣọba mi délé ní lálẹ́ yìí. Man like me, man like me, we no dey go down. Man like me, man like me, we no dey slow down. Man like me too fast, man like me too bad, oh yeah. Man like me too tight, man like me too cash, oh yeah. Ah, ara fẹ́ sàn. Kiri yóò ra Sunday, Mùsùlùmí everyday. Pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀fẹ̀ kò sẹ́ni tó mọ judgment day. But today na Friday. Thank God it's Friday. Today na Friday.
XO, let's go.
Thank God Today na Friday.
XO, let's go. XO, XO, let's go. Let's go. Let's go. Are you ready now?
I am
Let's go.
I am 33. I am 33.
Ó jábọ́ kò fọ́ o.
I am 33. I am 33. I am 33. Ó jábọ́ kò fọ́. I am nice. Báwo ni fẹ́ lórí ṣe mi? I am wise. Èmi rí tèmi. Sometimes everlasting. You and me feel so enticing. I know you like it, baby. You my 33 lady. Every bit I bless I eat. Every step I take, I'm the expert to belong. The expert to belong. I'm used to everyone.
Oya now, oya now, oya now, oya now.
Ìlú sọ́sọ́ pé kò dùn lọ́jọ́ sí abẹ́ òní. Òun láyé wá ń jó sí. Wọ́n bá sọ photocopy. Sí credibility àdìgún ọmọ ọ̀yọ́ mọ́ mi. Function to function from your birthday to your wedding day. Junction to junction gbogbo lé. Wọ́n wá mi lọ rà lórí your anniversary.
XO.
Náà ní.
Let's go, XO, let's go, let's go.
I once lost my appetite, but now you be my
No, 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 no. No do anything wey no dey my queue, XO. Anything wey we no dey my queue. No jolly pass people wey pay us, abeg. Do wetin dey list. God bless you. You shall never go out here. Opa, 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 opa. Tababere, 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 tababere. Tababere, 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 tababere. Wọ́n lọ dáadáa. Oya, oya, oya. Tababere, tababere. Oya, oya, oya. Oya, oya, oya. Oya. Okay.
Ayé tí mo wá, óyá yá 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 yá. Ayé tí mo wá bàbá. Óyá yá yá. Ayé tí mo wá bàbá. Óyá yá yá. Ayé tí mo wá bàbá. Àsìkò ti dé. Kàkílà, sí kàkílà. Kàkílà, kàkílà, kàkílà. Ẹ́ Tẹ̀lísà. Ìyàwó wa ni Tẹ̀lísà. Ìyàwó Ọlọ́ládé. Tẹ̀lísà. Ìyàwó Ọlọ́ládé. Ìyàwó Ọlọ́ládé. Ìdí ajé. Tọ́lá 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 tọ́lá. Wọ́n kọ́ ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀. Bàbá ló sọ mí. Ọlá àbúrò ọlá. Tẹ̀lísà. Ọ̀pọ̀ ọ̀pọ̀ God bless you. Ìgbàdé yẹra, ìgbàdé yẹra, ìgbàdé lókè ìgbàdé yẹra, ìgbàdé ìgbàdé yẹra máa gbọ́. Orin lílẹ̀ inú bẹ́ẹ̀ ṣì wọ́n. Wọ́n jẹ́ fọ́sùn inú bẹ́ẹ̀ ọ̀ pèsè yẹra. Wetin man go do? You must work before them go chop. Adéyẹra, tọ́wọ́ fọ́ lókè. Ẹ̀tọ́ ìgbà bá wọ́n fọ́ lóru, bọ́ọ̀lù yìí lọ sọ Adéyẹra. Ọlọ́run tó ń bẹ̀ lókè bàbá gbogbo wa. Adéyẹra, ọ̀tá ya sáré lára kiri. Wọ́n arógùn ìdá kiri láti kirikiri káàkiri.
Ọ̀ṣìyẹ̀yẹ̀.
Nítorí ìwọ máa wá rí wọ́n pa ìlérí létí òkun àgbàdá rí. Thank you, Prince Adeyera. You should never come down. God bless you. God bless you. Sound it. Open. Ẹ̀jẹ̀ kò bá ṣe náà. Ayé lọ.
Ìbọn mi pẹ̀lú rapata. Mo ti fọwọ́ wẹwọ́ pẹ̀lú àgbàlagbà. Mo ní bàbá ti ṣèlérí pé kò máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o, ẹni mi ṣe máa lọ bẹ́ẹ̀. Mo ti fèèyàn mi mọ́ sọ̀rọ̀. Yẹ́yẹ́yẹ́yẹ́. Mo ti mọ̀yàn mọ̀yàn. Mo ti dáwọ́lé ayé. Mo ti fèèyàn mi mọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo ti dáwọ́lé ayé.
Ó ṣẹ́kù ṣọ́ọ̀ṣì.
Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dáwọ́lé ayé.
Ó pọ̀ ó ṣẹ́kù.
Let's go.
Mo ti dáwọ́lé ayé. Mr. Lẹ́gẹ́dẹ́.
Lísìnà ti kórè.
Àwọn olùfẹ́lẹ́
Kọjá ikú ẹ̀yẹ.
Ìjẹ́ kápálọ̀ máṣọ́mọ kúrò lọ́dọ̀ mi. Ṣọ́gbà èdè ṣiṣẹ́ ń tẹ̀lé ẹni ògbédè àgbẹ̀kì ẹni òjẹun àgbọ̀yà bóyá èdè DJ bring it back again. Èmi ọmọ mọ́ni mọ́ni tí mo junior bá èmi ọmọ mọ́ni mọ́ni mo ti mọ jí. Èmi ọmọ mọ́ni mọ́ni mo mọ chocolate. Èmi ọmọ mọ́ni mọ́ni.
Ọmọ EXO.
Maryland, are you ready now? Next one. Let's go.
This is way back.
Non-stop.
Peter Mama.
Non-stop.
I once lost my appetite, but now you be my appetite. You be my appetite, girl, with you could be the later. You be my appetite, appetizer. You be my appetite, appetizer. I'm like an organizer, ready for all your drama. Mama, come think it over. You go appreciate my banana. Mama, girl, you can go lower. Your tongue a stabilizer. When you touch me, I get my hunger. I'm sure you be energizer. Possibly we can go farther. From there to Bahamas. All I need is your desire. Okay, alright. I once lost my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my appetizer. Appetizer. Body no be firewood, inside good. I got no you, one chop like issue. You like that person, you know, I want you. My appetizer, appetizer. Good boy wanna enter. I love this baby, you dance, you wanna see. Baby, you're incredible, for my man, palatable. Go balance everything. You be like I never chop on you. Make me ask for more. I want off my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my appetizer. Appetizer. I'm horny. I'm hungry. I'm lonely. This feeling is funny. You can put it on me. I will all your generator. We flow like a liquidator. Me sex originator. Come bedroom gladiator. Kelly, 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 I'm a super. Kelly, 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 I want off my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my appetizer. Appetizer. I want off my appetite, but now you be my appetizer. You be my appetizer. You be my appetizer. You be my appetizer. Appetizer. You be my
Lọ́ládé, you are going to work tomorrow. Or you are going to school tomorrow. God bless you, bless you. Ìyàwó church ìwé náà ni stop playing. Stop playing. EXO. So like EXO, but I don't like EXO. You don't like EXO. I like EXO. XY. And EXO will be out X Y. Nǹkan tó bá sọ fún náà. Sorry, let's go. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Owó nìkan ló lè ṣe
Lẹ́yìn owó owó ni o. Don't you like money? You like money? You like money? Everybody love money.
Owó nìkan ló lè ṣe
Oya, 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 oya.
I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah.
Tẹ́lẹ̀ yìí sá ti lówó.
Olè ló pọ̀ ọmọ jẹ́ kì í ṣá ti lọ.
Oya, oya, oya.
Wáyà wáyà kì í ṣá ti lọ. Mọ́mí ọ̀dà kì í ṣá ti lọ. Ó lè tẹ̀ kán máa ń bàrẹ̀ kì í ṣá ti lọ. Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú.
Wọ́n kì í sùn. Wọ́n kì í sùn. Wọ́n kì í sùn. Wọlé wọ́n kì í sùn.
Àwọn tèmi ṣaṣẹ́ o, wọ́n ṣaṣẹ́ láì fojú kan.
Oya na, oya na, oya na, oya na.
Ọ̀lẹ́sùn, ọ̀lẹ́ làágùn, ọ̀lẹ́sùn kò mọ gúgùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́ ọ̀kàkú.
Ọ̀rẹ́ ọ̀run.
Money no dey fall from heaven, shey you know. But no go come down from heaven. Because I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah. Kì í ṣá ti lọ, olè ló pọ̀ ọmọdé, kì í ṣá ti lọ.
Oya, oya, oya.
Wáyà wáyà, kì í ṣá ti lọ.
Oya, oya, oya.
Mọ́mí ọ̀dà, kì í ṣá ti lọ. Ó lè jẹ́ kán máa ń bá rẹ̀, kì í ṣá ti lọ.
Listen, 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 listen.
Human being, human being, you making money differently, differently.
Ọ̀tọ̀ọ̀tọ̀, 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 ọ̀tọ̀ọ̀tọ̀.
I say human being, human being.
Hey, àjọkú lọ́jọ́ sí. Oya, oya. Mo ṣiṣẹ́. Thank God.
Ajaye. When you see me coming, make way, make way, make way.
Oya,
I say living thing, I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah. Kì í ṣá ti lọ, olè ló pọ̀ ọmọdé, kì í ṣá ti lọ.
oya, oya.
Wáyà wáyà, kì í ṣá ti lọ.
Oya, oya, oya.
Mọ́mí ọ̀dà, kì í ṣá ti lọ. Ó lè jẹ́ kán máa ń bàrẹ̀, kì í ṣá ti lọ. Owó nìkan ló lè ṣe o.
There is that
Owó nìkan ló lè ṣe o.
Oya, oya, oya,
I say living thing, I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah. Kì í ṣá ti lọ, olè ló pọ̀ ọmọdé, kì í ṣá ti lọ.
Oya, oya, oya,
Wáyà wáyà, kì í ṣá ti lọ.
oya, oya.
Mọ́mí ọ̀dà, kì í ṣá ti lọ. Ó lè jẹ́ kán máa ń bàrẹ̀, kì í ṣá ti lọ. Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú.
Wọ́n kì í sùn.
Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ láì fojú kan.
Wọ́n kì í sùn. Oya, oya, oya,
Ọ̀lẹ́sùn, ọ̀lẹ́ làágùn, ọ̀lẹ́sùn kò mọ gúgùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́ ọ̀gákú. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. Because I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah. Kì í ṣá ti lọ, olè ló pọ̀ ọmọdé, kì í ṣá ti lọ. Wáyà wáyà, kì í ṣá ti lọ. Mọ́mí ọ̀dà, kì í ṣá ti lọ. Ó lè jẹ́ kán máa ń bàrẹ̀, kì í ṣá ti lọ.
Thank you so much. X1.
You are going X over 2. Thank you, Maryland. God bless you. Gbogbo alamade lọ́láyọ̀ o. Iná ní gbọ́wọ́ yín o. Ìní ẹ máa ṣe. Nítorí pé náírà bad. Ìní ìgbọ́nà. God bless you. Thank you so much. God bless you. See X1, I mean, X super one. Wait. Give me that. News one X1. Ó ná wọn ní Nàìjíríà kan tó ní láì. Last, last. Now everybody go chop breakfast.
Last, last.
Sha. God bless you.
Now everybody go chop breakfast.
One time, let's go.
My life
One time.
I know
But I know that tempo. Mayo. Next one. Money.
I need
X1 Shayo.
one time. I beg, if now you get this car, you dey block 2025 Ferrari, I beg. CPX 8776. Go and take your car before they tow you and your family. DJ X1. On day.
My feelings with the sweet lamb Django Lover.
On day.
Feelings with the sweet lamb Django Lover. Now you got your Ferrari for Lucky Bona.
X1. Calm down, calm down, calm down. X1, calm down. Calm down. Calm down, calm down, calm down. Calm down, I beg. The 1 2 person family. 9EA 1043. Under Accord. Your Baba 2022 still they drive under Accord. Go and carry that car before they tow you and your family. Thank you so much. DJ X1. Let's party out. Let's go. One time. Oh, yeah, now, one time. Oh, yeah, now, one time.
Ìṣọ̀lá ká máa sá ọkọ̀ àpàlà ti sún fáìnàlì ó ti kúrò ní ìgbà àtijọ́ Ìṣọ̀lá tó dé bó ṣe lè yò. Àìlámi yóò sí àwọn ẹ̀jọ̀ ẹ bá mi dà àdúgbò lẹ̀. Ọkọ̀ àpàlà ti sún fáìnàlì ó ti kúrò ní ìgbà àtijọ́ Ìṣọ̀lá tó dé bó ṣe lè yò. Àìlámi yóò sí àwọn ẹ̀jọ̀ ẹ bá mi dà àdúgbò lẹ̀. Ojú wa ni ó ṣe gbàgbọ́ tó ló mú gbọ̀ngàn Ìṣọ̀lá tó lè bó ṣe lè yò.